Ṣe wá ní ọmọ náà. Subhanaka Allahumma rabbana wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀ púpọ̀. Ẹ ṣeun, Ọlọ́run yóò ṣe àlékún mọ̀ náà.
Àmín.
Tọ́ gbogbo wa ni a ti gbádùn ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ ìní. Ìpìlẹ̀ kẹta wọ́n jẹ́ òye wa. Jíjẹ́ kẹta gan wọ́n sọ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Tọ́ wọ́n sì jẹ́ òye wa yìí pé kájínà sí kẹta ńlórí ire wa, ìwọ ní kẹta lọ ronúpìwàdà kó o túbá kó o gbà fún Ọlọ́run. Lẹ́yìn eléyìí, torí àkókò kò dúró dè wá, fún àǹfààní àwa tí a bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Nurul Islam òun ni ó ń tẹ̀síwájú. Lẹ́yìn wákàtí kan sísìn, á láǹfààní láti lọ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí lórí ẹ̀rọ ayélujára. Àwa tí a bá sì fẹ́ gbọ́ gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tó ti kọjá sẹ́yìn bákan náà lórí ẹ̀rọ yìí, a lè tẹ http nurali islami Ibadan blogspot.com. Gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa náà lánìí àǹfààní láti gbọ́ lórí ẹ̀rọ ayélujára kára. Kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́. Ní àkókò yìí, gbogbo àwa tí a bá fẹ́ pè, nọ́mbà tí a fi tẹ̀ wá ní aago nìyí: 028711666, 028711666. À ń retí ìpè wa, kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́. Kí a tó wá máa gbọ́ ìpè, mò ń bi olùdáwalẹ́kọ̀ọ́ léèrè wípé ẹni tó bá ronúpìwàdà tó túbá kúrò níbi kèéta, ǹjẹ́ ó ní èrè ǹjẹ́ kan?
Wa man taba taba Allahu alayhi. Ẹ má ti lè túbà, Ọlọ́run
Hello.
ẹ má ti lè túbà níbi ẹ̀ṣẹ̀ kan àbómi, kódà níbi ẹbọ bó ṣe tóbi jù lẹ́ṣẹ̀ wọn, Ọlọ́run ṣetán láti ṣe àforíjìn fún onítọ̀hún. Kódà tó bá tún wọ Ọlọ́run, gbogbo àwọn ẹ̀dá tó ti ṣe síwájú, Ọlọ́run ní kí wọ́n gbé sípò dáadáa tí wọ́n tún sálẹ̀ sàn dáadáa lé lórí.
Allahu Akbar. À ń gbọ́ yín o. Wa alaikum salam. Àmín, àmín, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Láti wo ẹ dákun, ẹgbọ́n òkè.
Ismail ló ń sọ̀rọ̀ láti Sẹ́yìn.
Òkè, ẹ ṣeun o. Òkè, ẹ ṣe pọ̀. Tọ́ lẹ́yìn eléyìí, Sheikh wa Abdulrahman, tí ó bá ṣẹlẹ̀ wípé
Naam. Naam.
Hello, hello, à ń gbọ́ yín.
Ẹ jìnnà sí rédíò yín.
Wa aleykum salam.
À ń gbádùn ètò yìí ni.
Ok, ẹ ṣe pọ̀.
A fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ni.
Láti bo, ẹ dákun, kí lorúkọ?
Láti ṣé àfàtẹ́lì ń sọ̀rọ̀ láti ológun ẹrú.
Ok.
A fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ni.
Naam.
Ẹ jọ, ẹni tí ó bá faláìsí ìgbà tẹ́ni yìí wá tẹ́ni wá kú, ó wá fi àwọn ogún sílẹ̀. Àwọn wo ló lẹ́tọ̀ọ́ láti lè pín àwọn ogún àbí àwọn wo ló lẹ́tọ̀ọ́ láti lè máa pín àwọn ogún yẹn?
Alhaji ti gbọ́ yín, bismillah.
Nípa tí èèyàn bá kú, ẹni tí ó bá pín ogún, èyí tó dáa jù ni pé tá a bá ti ní mọ̀ nípa bí wọ́n ṣe ń pín ogún, àwọn tí wọ́n bá jẹ́ àfáà súnà tí wọ́n bá ní pín ńlànà bọ́lá ọba àti ànábì sallallahu alaihi wasallam bó ṣe là kalẹ̀ sòrò àwọn báwọn kágbé lọ bá wọn. Tá a bá wá nírú wọn lẹ́gbẹ̀ẹ́, ṣé bá mi mọ́ṣáláṣí ọjà bá ṣẹ̀ríà kóòtù ọ̀nbẹ́ńbẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn àfáà wọn ti wà ń bẹ̀ láti ṣiṣẹ́ nítorí Ọlọ́run ọba tí wọ́n sì ní gba kọ́bọ̀ kankan lọ́wọ́ yín, wọn ó ṣe nítorí ti Ọlọ́run ọba subhanahu wa ta'ala.
Ẹ ṣe púpọ̀, Ọlọ́run bá ní kẹ́yìn. Ní àárín èyí tí mo tún fẹ́ bi Alhaji wa ní ṣókí, ó ní wípé irú àdúrà wo ni èèyàn lè máa ṣe tọ́lọ́run tó máa fi èèyàn jẹ́rí oníkèéta? Ẹ bá ní fi ṣe àwọn èèyàn láǹfààní.
Ẹ ṣeun. Suratu Qul a'udhu bi rabbil falaq, súra yẹn ó ṣe pàtàkì pọ̀ láti máa kà. So yẹn wà mí ṣe Qul a'udhu bi rabbil falaq tẹ̀ dé parí rẹ̀, ẹ rí i pé ntọ́lọ́wọ́n bá fi parí rẹ̀ ní pé wa min sharri hasidin idha hasad.
Hello, hello.
Hello.
Naam, à ń gbọ́.
Hello.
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 Hello, à ń gbọ́ yín.
Gbọ́ yín.
Alára ní sọ̀rọ̀ kọ́ fún alára.
Yóò dáa fún ọ, à ń gbọ́.
Ìbéèrè mi ni pé irú àwọn ẹ̀tọ́ jẹ́ oníkèéta báwọn.
Ìwé òkè tàbá tó jẹ́ oníkẹta báwọn bá gbélé tí a lè sá fún èèyàn bẹ́ẹ̀ ni àbí ká máa ṣe wá sí fún.
Ẹ ṣeun.
Àbí kí ni ìlànà tá a fi lè borí ìwé yẹn bẹ́ẹ̀?
Ẹ ṣeun, wọ́n ti gbọ́ yín.
Náà Oníkẹta ẹ̀dá abùkátà sí kárọ̀ra jìnnà sí díẹ̀, ṣùgbọ́n kásá níbẹ̀ lọ́hùn púpọ̀ púpọ̀.
Bismillah.
Èèyàn gbọ́dọ̀ fojú pé ẹni kékeré ni àbí gbá ni àbí kò sí ẹni tó bá ti ń ṣe kété yẹn bóore tí ń bẹ lọ́wọ́ yẹn bí ó ṣe bọ̀ ní ọmọ wa, kódà bẹ́yìn ó kulẹ̀ lórí. Tábà lọ ka ìtàn àwọn ọmọ ànábì Ádámù méjèèjì, a rí wípé àfìgbà tó di pé òun pa àfìgbà tó pa ìkejì rẹ̀, ìgbà náà nù rẹ̀ tó yọ, bó tilẹ̀ jẹ́ pé tó wá di àbámà fún lẹ́yìn ọ̀rẹ́yìn, torí ó rùká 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 káàní Ọlọ́run kó tó lè bá, kó tó di pé kànáńkánná méjì kan àwọn náà ń bára wọn jà, ìkànpà kejì wọn á bọ̀ra wọn mọ́lẹ̀ láwọn pé ah látàárọ̀ tó ń ti ń ru ìkejì wọn ká sùkànnàkànnà tó gbọ́n ju òun lọ. Sòyẹn ni wípé ká jìnnà sí kásá níbẹ̀ lọ́n dáadáa lórí rẹ̀ náà.
Tọ́ adúpẹ́ púpọ̀ ní ọwọ́ Ọlọ́run, kí Ọlọ́run ọba kó gba ètò yìí ní ẹ̀sìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ju gbogbo ẹ̀ lọ, ìwọ ní kẹta lọ ronúpìwàdà kó túbá, gbàfọ́ Ọlọ́run ọba kó ní ìmánì, èyí ni ó jẹ́ oríire fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, tọ́ ọba ibà kẹta dọ́dọ̀ Ọlọ́run, ìyà ni ọ̀ ń lọ jẹ. Adúpẹ́ lọ́wọ́ olùmọ̀gbé wa sí orí afẹ́fẹ́, kí Olúwa kó máa bá ní ràn án lọ́wọ́. Ẹni náà ní Andela Ẹ̀dọ̀wọ̀. Lẹ́yìn náà, olóòtú wa akí òun náà, ìyẹn ní Alhaji Tọ́hírù Abọ́ládé Imam, kí Ọlọ́run kó máa bá ní wà pẹ̀lú ẹ̀yin náà. Olùdálẹ́kọ̀ọ́ ní Sheikh Abdulrahman Ọlálékan Muhammadu Awal. Èmi tí mo jẹ́ olùdarí náà ní Abdulwahid Abdulhamid ní àdúgbò Muslim ní Ìbàdàn ní hahin, kí Olúwa kó máa wà pẹ̀lú gbogbo wa. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء.
Premier FM 93.5.